Tó bá wù ẹ́ o lójú àgbo. Ọ̀dọ́mọdé kékeré kan tó kó sínú omi, òun sunkún látòwúrọ̀ títí dọjọ́ alẹ́. Máa sunkún mọ́, dìde sókè, bọ́ ojú rẹ̀ wálẹ̀, ìsápá ọ̀tún rẹ̀, ìsápá òsì rẹ̀, ẹnikẹ́ni tó bá wù ẹ́ o lójú àgbo. Ọjọ́ mélòó la ń lò nílé ìwé? Ọjọ́ mélòó la ń lò nílé ìwé? Kò sí léwé ní Sátidé, kò sí léwé ní Sànńdé. Múra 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 o, má ṣe ṣọ̀lẹ. Ọjọ́ mélòó la ń lò nílé ìwé? Ọjọ́ mélòó la ń lò nílé ìwé? Kò sí léwé ní Sátidé, kò sí léwé ní Sànńdé. Múra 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 o, má ṣe ṣọ̀lẹ. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bóra sùn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí, ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bóra sùn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí, ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ọ̀lẹ sùn kò tètè tají, ilẹ̀ mọ́ ọ̀lẹ kò ṣe o. Kọ́lẹ̀ tó nà fọwọ́ bójú, gbogbo ayé ti débi iṣẹ́ wọn. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bóra sùn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí, ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ẹrù kọ mẹ́tàlá nǹkan fọlẹ́, àwọn oko sàṣù márìbẹ̀ o. Ọ̀lẹ́dẹ̀ òde fọkọ̀ pamọ́, ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bóra sùn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lólúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtò dodo Jésù, kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé, mo dúró lé, mo dúró lé Kristi àpáta ilẹ̀ mìíràn o, iyanrìn iyanrìn ló jẹ́, mo dúró lé Kristi àpáta ayérayé ilẹ̀ mìíràn, bàbá o, iyanrìn ni. Ẹnikẹ́ni tó bá ti kọ́lé ẹ̀ sórí àpáta, bó tilẹ̀ wò kí ìjì ayé ọ̀fẹ́ tó, kò ní fẹ́ kúrò níbẹ̀, torí pé orí àpáta là kọ́lé sí. Ẹni tó kọ́lé tiẹ̀ sórí yanrìn, àkàndámọ́lẹ́ni tó kọ́ tiẹ̀ sórí yanrìn. Ọlọ́run mi gágágágágágágá, mo ti fọ́ gógógógó fọlọ́run lókè kékékékéké.
Mọ́ kí gbogbo yín pẹ́ kú dédé àkókò yìí ń bi kíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa wò mí. Òun lásán kọ́ là ń gbọ́ mọ́ lọ́tẹ̀ yìí. Bá a ṣe ń gbọ́ra wa náà là ń ríra wa live and direct. Bí mo ti ń sọ bẹ́ẹ̀ náà lẹ́ ń fún mi lésì. Asọ̀rọ̀ mọ́ gbèsè kan ò sí ń bè kankan mọ́. Bá a ti ń sọ la ti ń gbèsè wa pápápá. Àkàndá, mo ní bí ìgànná bá ń là lẹ́yìn, atẹ́gùn fẹ́rẹ́fẹ́ a máa yọ wọlé, bógiri bá ti lanu, aláǹgbọ́ wọbẹ̀. Ṣé bí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní, Àkàndá, mo ní Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ìjì tí ọjà tí ọgbọ́n mọ́dó lẹ́ẹ̀dẹ̀, ó yẹ kí baálé ilé ó lè tají kẹ́. Afẹ́fẹ́ tó wá fẹ́ tọ́ka sọ lórí wáyà ẹ̀ ń wọ tiẹ̀ sọ́run ẹ pé mi Àkàndá ní kọ́ mọ́ sáfẹ́ra o. Òjò tí ń dẹ tó ti ń dológì láàmú, ẹ wí fọlẹ́lùbọ́ pé mo ní kó ètè farasoko. Gbọ́lọ́rùn mi gágágágágágá. Èmi Àkàndá ọ̀lẹ́ni méjì á gbọ́kànlé mọ́, ń ọ̀lẹ́ni méjì á fi ìfẹ́ kàn mí, lẹ́ni méjì á fi ọkàn tẹ̀ mọ́, ń ọ̀lẹ́ni méjì tí mo ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀ dan Ọlọ́run aláàyè. Ọba tí ń ṣọ́ mi, tí ń kẹ́ mi, tí ń pa mí mọ́, ọba tí ò fi mí lè fi ọ̀tá lọ́wọ́. Mò ń lọ láyọ̀, mò ń bọ̀ láyọ̀. Agbára mi kọ́, mímọ́ ṣe mi kọ́, orí ọ̀fẹ́ lásán mo rí gbà lọ́wọ́ bàbá kan yìí náà ni. Mẹ́mẹ́ sínú mímí sóde mi, kì í ṣe agbára mi bí kì í ṣe agbára bàbá gọ́ọ̀dù. Who am I? Who am I? Àkàndá, who am I láti má dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ń fún mi ṣe lójoojúmọ́, ọba tó ní kí n máa sọ kẹsì máa gbà á. Ọlọ́run náà ní kájọ bẹ̀ kọ́ mọ́ fi wá wọn ra wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bá mi ẹ̀ka alẹ́ ní sátì bá a kó wa tó bá papọ̀ mọ́tọ̀dọ̀ yín. Bó bá jẹ́ pé morning lẹ́wà, good morning sir, or afternoon lẹ́wà, good afternoon sir. Bó ká tiẹ̀ wá sọ pé ń ọmọ time tẹ wà báyìí, Ọlọ́run ẹ̀kú àkókò yẹ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko jákèjádò àgbáńlá ayé. Akú rìtìrìtìrìtìrìtìrìtìrìtì tí ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè location 9. Bákan náà la kó èyí tí ń ṣẹlẹ̀ jákèjádò ilẹ̀ Yorùbá. Ṣẹ́gbó èyí tó ṣẹlẹ̀ nílùú Èkó lánàá, Haúsá àti Yorùbá, àwọn ọmọ Haúsá àti Yorùbá wọ́n gbé pẹ́rẹ́gì kaná ní Ọ̀jọ́ Alábà níwájú LASU, ilé ẹ̀kọ́ Lagos State University tó wà ní LASU Ọ̀jọ́, ìdojúkọ Alábànú. Kí ló fàjà? Kí ló fàjà gbọ̀n? Oríṣi fídíò ni wọ́n send sí mi.
Olúwa wá fún mi lọ́kọ tèmi o, mo fẹ́ tálíkà olówó ni mo fẹ́, kó sá ti sí gbọ́nlẹ̀ kó jẹ́ ní dúdú. Olúwa fún mi.
Àkàndá, ń ọ̀fẹ́ pẹ́ lóde pàápàá, mo fẹ́ ṣe pápápá ni kí n gé pépèpé bí àwọn bàbá onísọ̀nà, torí pé ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wá.
Olúwa bá fún ẹ lọ́kọ mà bínú, àwàdà kúrò wà níláyà mọ́kọ́ sẹ́rí pupa.
Kì í wò mí kí n kàn dáyìn èèyàn mi dúró tàbí kí n gbà kókó yín. Ẹ ti lọ bí iṣẹ́ látàárọ̀, kò sí méjì, ó yẹ kẹ́ ẹ jẹun, kẹ́ ẹ bomi sára, kẹ́ ẹ sì nára, kẹ́ ẹ sinmi, kẹ́ ẹ máa múra sí ọ̀la ni. Ṣùgbọ́n ẹ yá mi ní ìṣẹ́jú bíi mélòó kan o, n ò ní gbà kókó yín púpọ̀. Ẹ mọ̀ mí, mi ò kí ń gbà kókó yín tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Màmá fi tí ń sírò tèmi ní kẹ́. Yorùbá ní ká finá jóra ẹni ká mọ bó ṣe rí ká tó fi jọ́mọ ẹlòmíì. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ fabẹ́rẹ́ gúnra wa ná ká tó mọ bí ó ṣe rí lára ọmọ ọlọ́mọ ká tó dọ̀mọ ẹyẹ lóró. Àkàndá, mo ló yẹ ká fọ̀rọ̀ rora wa.
Olúwa wá fún mi lọ́kọ ni mò ń ké.
Ohun tó jẹ́ kí ọ̀pọ̀ obìnrin ó sì pẹ́ kí wọ́n máa dágbé dòní rèé o. Wọ́n máa sà, wọ́n máa rọ̀ nínú ọkùnrin ní ọ̀pọ̀ ọkùnrin tó nìkan ṣe, tó wúlò, tó dáa, tó níṣẹ́ gidi lọ́wọ́, tó sì mọ ìtọ́jú obìnrin àti ìkẹ́ àtìgẹ̀, wọ́n yín nù.
Kó wa lọ́jọ́ ló ṣe.
Tó bá béèrè lọ́wọ́ obìnrin kan ní ìsìn pé báwo ló ṣe fẹ́ kí ọkọ rẹ, ọkọ ọjọ́ ọ̀la rẹ ó rí, "I want my husband to be tall, dark, handsome, loving, caring, rich." Ah, ń bo ló ti rí lẹ́yìn o? Ọlọ́run ò tí ì dárú èèyàn bẹ́ẹ̀.
Kọmíṣánná, mínísítà,
Ọkùnrin tí ó dark, tí ó tall, tí ó handsome, tí ó rich, tí ó tún wà loving and caring, Ọlọ́run ò tí ì dá.
Sẹ́nitọ̀ wọ́n dá.
Ọlọ́run dá wa pẹ̀lú àbùkù kọ̀ọ̀kan bí gbogbo wa ṣe wà nù.
Mi ò fẹ́ ká.
Ọkùnrin tó pé tán kan ò sí. Bọ́ bá ń wo pé àkàndá ọ̀rọ̀ Awíkonko yìí máa nice, ojú ẹ̀ tutù, mo lè burú ju ọkọ tó fẹ́ kọ̀ ẹ́ lẹ̀ lọ o.
Mọ́ gbé kò.
Láàfin sọ fún ọ wípé kó o ní sùúrù. Bọ́ bá ti wà lábẹ́ òrùlé ẹnìkan, yá maintain ibẹ̀ ni o, maintain champion rẹ o. Bọ́ ọ bá ṣe mistake, jẹ́ kí wọ́n tàn ó jáde kúrò níbẹ̀. My dear sister, ah, ó mọ̀ pé kò sí nǹkan kan ta.
Olúwa bá fún ẹ lọ́kọ, mo nígbà àwọn
Mẹkáníìkì oníláyà mọ́kọ́, fọkànáísà, fọ́nísọ̀, bíríkìlẹ̀yà ńkọ́ o, kọ́ńdọ́kítọ̀ oníláyà ni.
Mẹkáníìkì oníláyà mọ́kọ́, fọkànáísà, fọ́nísọ̀, bíríkìlẹ̀yà ńkọ́.
Ọ̀pọ̀ ni wọ́n ti tàn kúrò nílé ọkọ tó jẹ́ pé at the end of the day, àpòlẹ̀ náà lọ padà bọ́ sí. Máàlù yẹn ti ń tàn ọ́ pé má worry, bọ́ bá ti jáde ń gbalé fún ọ, bọ́ bá ti bọ́ lọ́wọ́ bíi méjì péré, yọ́yọ̀ǹda rẹ ni. Ó di kọ́ máa fi call lé, kọ́ máa pariwo lé ọ lórí. Ọ̀gbẹ́ ṣe bọ́ mọ̀ pé mo sá ti délé, ìyàwó mi wà nílé náà, ó sọ fẹ́ kó bá mi ni. Màá rí ẹ lọ́la, màá rí ẹ lọ́la, ṣé o ti gbọ́? Àbọ́kùnrin náà kọ́, àbáwá ikọ́, àbáwá ikọ́. Bọ́ ọ bá ti wà lábẹ́ òrùlé ẹnìkan tẹ́ fi bí kínní bí kejì fúnra yín, maintain ẹni o. Bọ́lọ̀ ń ṣe kọ́kádàrá ti ẹnu, sùúrù ni kò fi gbégbé ayé rẹ̀ ń bẹ̀. Bóbìnrin bá wà láyé, obìnrin mi àárín ẹ̀ wò mí o, mi kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ọkùnrin tí n bá ń dágbé gan, kò sí wàhálà kankan bẹ̀, irọ́ ló ń pa o. Bóbìnrin bá wà láyé tó lòun kò tọkùnrin léyà, tó ní bóun bá ń dágbé kò sí nǹkan tó burú ń bẹ̀, bí ìgbà tí èèyàn wà nínú ilé tí ò lórùlé ní inú òjò ló wà. Àtòjò àtòrùn ni ọmọ pa ọ́, ẹ̀ńtọ́ yẹ ọ́ dẹnu kọ́, èyí tí ò tó ọ láti dẹnu kọ́, gbogbo wọn náà ni ọmọ wá. Kò tó bọ́ sọ́wọ́ èèyàn tí ó tún tún ọ gbé sílé, ó ti bọ́ sọ́wọ́ aláwìn rẹpẹtẹ. Ó tọrọ lèmi Àkàndá ń sọ fún ọ. Bọ́tẹ́ rọrùn kọ́ gbà fún mi, bí ọ̀tẹ́ rọrùn kọ́ má gbà fún ẹ̀wọ̀rọ̀ mọ̀. Àkàndá, gbogbo ojoojúmọ́ kọ́ la máa ṣètò kálẹ́jú koko tàbí activism. Wọ́n padà sí àwọn ètò mi tí mo máa ń ṣe lórí rédíò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ mọ̀ rí èmi àti ajánásì mi, alájàsà mi láìpẹ́. A máa ṣe entertainment program lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bó ṣe ẹ̀kan péré láàrin ọ̀sẹ̀. A máa fèyí tó kù ṣe activism àti ká sọ tí ń lọ nílẹ̀ Yorùbá, Oòduà Nation àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ká ṣẹ̀fẹ̀ ká ṣàwàdà lórí rédíò bí ìṣe mi, á bẹ̀rẹ̀ padà ní àyín náà ní pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ jọjọ. Ẹ kú àmójúbà, ẹ kú ojú lọ́nà. Àkàndá débi ẹ̀yìn mọ́ sí àgbà ọ̀lẹ́ni bàbá ti débi iṣẹ́ ṣíṣe làásì kíni tó gbé mi wá sóde tòní. Ìjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti di lucrative business bí àṣà àwọn olóyìnbó, òwò tó mú owó gẹ́gẹ́rẹ́ wá ní. Káàkiri àwọn ìlú àtìpínlẹ̀ tí ń bẹ lókè ọya ni wọ́n ti ń lọ iléèwé tí wọ́n ń jí àwọn akẹ́kọ̀ọ́ gbé lọ́lọ́kọ̀ọ̀kan èjèèjì. Wọn ò tiẹ̀ jí wọn gbé ńkọ̀ọ̀kan èjèèjì, wọ́n ń kó wọn lọ́pọ̀ yanturu ni, bí kí wọ́n kó 10, kí wọ́n kó 20. Eléyìí tó wáá domi tútù sẹ́mi Àkàndá lọ́kàn, òun náà ni lára àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí kó, tí wọ́n lọ kó nílé ẹ̀kọ́ wọn, èyí Greenfield University tí ń bẹ ní Kaduna. Wọ́n pa mẹ́ta láàrin wọn. Mo sì tún ti ń gbọ́ wípé àwọn tí wọ́n ti pa nísìn, wọ́n ti ń lọ bíi mẹ́fà. Lẹ́lẹ̀ tó bomi tútù síyàn lọ́kàn, ìdí ni pé òbí kan ló bí àwọn ọmọ yìí. Ilé ẹ̀kọ́ ni wọ́n láwọn ń lọ, wọn kọjá àyè wọn, ilé ẹ̀kọ́ ni wọ́n ti lọ ń kó wọn. Àjọ UNICEF pẹ̀lú àbájáde ìwádìí wọn, wọ́n jẹ́ kó yé wa wípé láti December 2020, akẹ́kọ̀ọ́ tí wọ́n ti jí gbé nílé ẹ̀kọ́ wọn tàbí akẹ́kọ̀ọ́ tí wọ́n ti jí gbé lápá àríwá òkè, lápá àríwá location 9, Ìyún northern part of Nigeria, pé wọ́n ti lé ní 700 students dáadáa. Ẹ jẹ́ wá wò ó, nínú 700 students, ǹjẹ́ gbogbo wọn náà ni a ti rí gbé láti rí gbà padà? Ṣe é rántí, ó ti ń lọ bí ọdún 7 tí wọ́n ti kó àwọn ọmọbìnrin wa ní Chibok. Wọ́n rá àwọn kan gbà padà, wọ́n negotiate pẹ̀lú àwọn kan. Could you believe, at least 116, 116 ni àwọn ọmọ Chibok tá a mọ̀ whereabout wọn lónìí. Ọ̀pọ̀ àwọn òbí wọn ti jáláìsí. Ìyá àti bàbá ẹlòmíì, ìrònú wọn lọ́pàá. Yorùbá sá lọ, wọ́n bọ̀, wọ́n ní ọmọ ẹni kú ó sàn jọ ọmọ ẹni nù lọ. Bọ́mọ èèyàn bá kú, kọ́ lọ́wọ́n mọ̀jọ́ ọmọ wa kú o. Èèyàn gba kádàrá, èèyàn sáà ti mọ̀ pé ó ti kú. Ṣùgbọ́n bọ́mọ èèyàn bá nù, oríṣiríṣi ìrònú ni yóò gbọ́kàn ní. Lára ìrònú ọ̀ ni pé position wo lọmọ ọ̀hún wà, kí ni ń ṣe, wọ́n ti pa ni àbí ń bẹ láyé? Tó bá wà láyé, kí ni wọ́n ń fún jẹ? Irú ìgbé ayé wo ni ń gbé? Kí ni wọ́n fi ń ṣe tá a mọ̀? Ìrònú bẹ́ẹ̀, ọgbẹ́ ọkàn, àdá egbò àdá àjẹnà ni tí ò ní tán lọ́kàn èèyàn láéláé. Kí n tó tẹ̀ síwájú, ẹ jẹ́ kí n sáré máa pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ Èkìtì àti gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìpínlẹ̀ Èkìtì pátápátá pé wọ́n ti jí bàbá wa kan gbé ní wọ́n ní wọ́n jí wọn gbé ní Erímọ̀ pé bàbá yìí lọ sí Adó Èkìtì, ó ń ta Adó Èkìtì bọ̀, ó ti dé Erímọ̀ pé already. Láti Erímọ̀ pé náà ni wọ́n ti lọ. Òjò wá bẹ́ẹ̀lẹ̀, wọ́n wá yà sí ilé epo. Ilé epo wọ́n wà táwọn tó jí wọn gbé ti wá jí wọn gbé o. Bàbá yìí nìkan kọ́, wọ́n jí àwọn àti àwọn tí wọ́n jọ lọ mẹ́ta, wọ́n jí wọn gbé. Gẹ́gẹ́ bí ìyàwó wọn ṣe ṣàlàyé, orúkọ bàbá tí wọ́n jí gbé òun náà ni Mr. Abiodun Káyọ̀dé Ọ̀pálẹ̀yẹ. Mr. Abiodun Káyọ̀dé Ọ̀pálẹ̀yẹ, látàdó Èkìtì wọ́n ti ń bọ̀. Ọmọ 70 ọdún ni wọ́n, 70 years old. Ẹ rí i pé àgbàlagbà ni bàbá yìí. Àwọn ń bẹ gbogbo ẹ̀yin tí ẹ bá mọ whereabout wọn, ẹ jẹ́ kí n wò ó bóyá mo lè ṣe àfihàn àwòrán bàbá yìí. Ọmọ wọn obìnrin ló pè mí láàárọ̀ yìí. N ò sí ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ibi tí mo ti lè ṣe ètò ni ò jẹ́ kí n ti sọ̀rọ̀ nípa ẹ̀ látàárọ̀, ṣùgbọ́n orí ẹ̀ lọ́kàn mi wà gẹ́gẹ́ bí ẹni tó lóbìí, gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ ká burú ṣẹlẹ̀ sí òbí òun. Ẹ jẹ́ ń gbìyànjú bóyá n ó lè play, bóyá n ó lè ṣàfihàn fọ́tò bàbá.
Ìbá da, ìbá sàn ká fi ọmọ wa sílé ẹ̀kọ́ tí ń bẹ ní orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, torí pé ẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ ti tárí sí àrájú kálókù. Ńgbà tọmọ bá fi gbogbo iléèwé tí ń bẹ ní ilẹ̀ Yorùbá lẹ̀, tí ń pé kinní kan Bauchi lòún fẹ́ lọ, kinní kan Kaduna lòún fẹ́ lọ, kinní kan Nsukka lòún fẹ́ lọ, ọ̀kánjúà nírú ọmọ bẹ́ẹ̀, aláìní kan ṣe ni. Kò sí course tí wọ́n ń ṣe láwọn ilé ẹ̀kọ́ yìí tí wọn ò ṣe ní ilẹ̀ Yorùbá. Kinní kan Ahmadu Bello mo fẹ́ lọ. Ìkìlọ̀ rèé o, tá a bá fẹ́ máa fira wa tàfàlà, tá a fẹ́ máa fira wa sọfà, tá a fẹ́ fọmọ wa ṣòfò. Látìgbà tí wọ́n ti ń pa àwọn, tí wọ́n ti pa àwọn akẹ́kọ̀ọ́ tí ń sinlẹ̀ bàbá wọn lẹ́yìn ìdìbò tó kọjá ní 2011, lèmi ò ti ní interest pé kọ́ ọmọ Yorùbá ẹ̀sẹ̀ máa lọ sílé ẹ̀kọ́ lókè ọya, because ibi tó fẹ́ wà tí wàá rìn jìnnà sẹ́bí, tí kì í bá sọmọ tó níṣẹ́ láabi lọ́wọ́ ní sọ pé òun fẹ́ lọ ilé ẹ̀kọ́ kan ní Zaria. Ẹ jẹ́ á bára wa sòtítọ́ ọ̀rọ̀. Because tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí, tá a bá kìlọ̀ fólè, ká kìlọ̀ fóńsù ẹ̀ bá ọ̀nà. Ìwọ náà ṣe wá kóṣù síbẹ̀ wọn láì ṣe pé o fi sọ ẹni kankan. Ọmọ tá à ní rí láàrin oṣù, láàrin ọdún, because òbí mélòó ló wà nìbàdàn nílò ń wo ọmọ rẹ̀ ní UI, ká tó sọ pé ọmọ tó wà ní Zaria, tí ń bẹ ní Kano, ní Kaduna? Ó yẹ káwa òbí ó lè pe àwọn ọmọ wa ṣàkíyèsí. Àwọn ọmọ tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn yìí, inú ọ̀fọ̀ làwọn òbí wọn wà. Irú ipò wo lẹ fẹ́ kí wọ́n wà? Àwọn tí ń jí wọn kó yìí, kò sí nǹkan méjì tí wọ́n fi ń jí wọn kó. Wọ́n ti rí àwọn akẹ́kọ̀ọ́, àwọn akẹ́kọ̀ọ́ ní tájẹ̀tì wọn. Wọ́n ti mọ̀ wípé tán bá ti kó wọn, ìgbésẹ̀ ó tètè wà láti fẹ́ rescue wọn. Ọ̀nà wo lẹ́fì wá rescue wọn? Through ransom. Wọ́n wá charge yẹn ní ẹ o lẹ́fìrí tí wọ́n charge 300 million, 500 million. Ṣé dandan wá níwèé kíkà lókè ọya ni? Ṣé dandan níwèé kíkà lókè ọya? Kí ló dé tí ìjínigbé tó di tọ́rọ́ fọ́nkálé lórílẹ̀‐èdè Nàìjíríà? Ibo làwọn òbí ń fojú sí? Ibo làwọn òbí ó fojú sí? Kí ni ipa tíjọba ń sà? Kí ni ìgbésẹ̀ tíjọba ń gbé lórí àwọn nǹkan báwọn yìí? Kí là bá pè é? Booming kidnapping for ransom criminal enterprise. Òwò tó pé tó láyé ò sí, òwò tó pé tó láyé ò sí. Àwọn agbébọnrin yìí, gómìnà El-Rufai ó láwọn ò ní negotiate pẹ̀lú wọn. Ó nítorí pé wọ́n gbébọn dání kò sọ wípé kí wọ́n máa ṣe láabi. Ó láwọn ò dẹ̀ ní fún wọn ní ransom. Lélẹ́yìí tá a mọ ọ̀rọ̀ Location 9 sí pé bí wọ́n bá ṣe sọkọ́ ni wọ́n ṣe máa ń ṣe. Wọn ò fẹ́ ká mọ̀ wípé àwọn máa fún wọn ní ransom. Wọ́n padà fún wọn ní ransom, ṣùgbọ́n wọn ò ní sọ fún wa mọ́. Ìdí ni pé tí wọn ò bá fún wọn, àwọn agbébọnrin yìí ò ní yọ̀ǹda wọn ọmọ yìí. Bí wọn ò bá yọ̀ǹda wọn, àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ wọn yìí ò ní mẹ́nu dúró. That means ìjọba mọ àwọn tí wọ́n ń jí wọn gbé náà ṣe ń negotiate pẹ̀lú wọn. Ìjọba lọ́jọ́ kékeré yóò di business mọ́ wọn lọ́wọ́, because èmi ò rí ibi tí èèyàn kan ó ti lọ kó èèyàn 20. Ẹ̀rí ti Zamfara, 276, 276 students ni wọ́n lọ kó, 276. Ẹ já béèrè lọ́wọ́ ara pé mọ́tò mélòó ni wọ́n fi kó wọn? Ṣé luxurious bus kan bó ṣe tóbi tó yẹn sọ́gbà yẹn 260 76? No, that means ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ni wọ́n kó wá. Mi dẹ̀rò pé èèyàn gan dàbí adìẹ tó jẹ́ pé wọ́n kàn máa sà wọ́n sínú kùkú, yọ gbà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà kí wọ́n tó rí wọn tò léra wọn, kí wọ́n tó wọnú mọ́tò. That means àwọn èèyàn kan rí wọn nígbà tí wọ́n ṣiṣẹ́ láabi, ṣùgbọ́n wọn ò sọ̀rọ̀.
Ìjọba wa ràn wọ́n lọ́wọ́ láti máa rí ṣe dáadáa nípa negotiation, because ká níjọba ready láti bá àwọn èèyàn yìí takàngbọ́n, láti mú wọn balẹ̀, láti ṣẹ́gun wọn, ìjọba ní facilities, wọ́n láwọn èèyàn, wọ́n láwọn ọmọ ogun tí wọ́n lè rán tó lè bá wọn ṣe. Ṣùgbọ́n ìjọba ti Nàìjíríà ò ní ṣe bẹ́ẹ̀. Agitators ni wọ́n mọ̀ lé kiri. Ẹni tí ń béèrè fún ẹ̀tọ́ ẹnìkan ni wọ́n mọ̀ lé kiri. Bàbá wa tá a ní wọ́n jí gbé yìí, Mr. Abiodun Káyọ̀dé Ọ̀pálẹ̀yẹ, ìjọba ìpínlẹ̀ Èkìtì wọn ò ní ríro, iléeṣẹ́ ọlọ́pàá ò ní rí nǹkan kan rò nípa ẹ̀, pẹ̀lú èròǹgbà pé kí lọ́kàn wọn, níbo làwọn fẹ́ wá àwọn tó jí wọn gbé sí? Kí ni yóò ṣẹlẹ̀ sí bàbá oníbàbá? Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń jí kó yìí, kí ni yóò ṣẹlẹ̀ sí wọn? Kí ni ìrètí òbí wọn? Àwọn ọmọ Chibok, ọ̀pọ̀ nínú òbí wọn ló ti já láìsí. Ṣé bí yóò ṣe máa wá lọ leléyìí? Ìjínigbé apá òkè ọya, apá òkè ọya ló ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ó ti dé ọ̀dọ̀ wa, torí pé àwa gangan ni wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó lówó lọ́wọ́. Kí la ṣe? Ìrànlámọ̀ wo ni àbá kan káwọ́ gbéra bẹ́ẹ̀ náà? Ṣe rí fídíò tí wọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Alábà lánàá? Ìṣẹ̀lẹ̀ tó pè mí Àkàndá lẹ́rìn ni, ẹ má bínú o. Ọ̀pọ̀ dúkìá làwọn Haúsá wọ̀nyí bàjẹ́ níwájú Lagos State University, Ọ̀jọ́, Alábà, ìpínlẹ̀ Èkó lánàá òde yìí. Ntọ́pamílẹ́rìn bẹ̀ ni wípé ọmọ Yorùbá mọ̀ fẹsẹ̀ fẹ́ o. Ojú wọn báyìí làwọn ọmọ Haúsá ti ń gbé òkúta ńláńlá tí wọ́n fi ń fọ́ gíláàsì àwọn mọ́tò tí ń bẹ níwájú ọgbà ilé ẹ̀kọ́ yìí. Orílẹ̀-èdè ajínigbé, orílẹ̀-èdè tí wọ́n ọ̀daràn tó ti di tọ́rọ́ fọ́nkálé, orílẹ̀-èdè tíjọba ti ń gbè lẹ́yìn àwọn aṣekúpani, lẹ́yìn àwọn onísùmọ̀mí, orílẹ̀-èdè tíjọba ti ń sá tẹ̀lé ẹni tí bá ti ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀, orílẹ̀-èdè tíjọba ti ń bẹ nínú ẹ̀ ò ti nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, tí wọn ò ti létò fún mẹ̀kúnnù, orílẹ̀-èdè tá a pè ní Giant of Africa tí ètò ààbò tó ti mẹ́hẹ láti ọdún bíi 7, 8, 9, 10 sẹ́yìn sí 12 gan. Adẹ̀lá ní sọ́jà, ẹ̀yin tẹ́ ẹ ní kí wọ́n tẹ́ ẹ ní kó lè ọ́ sá, ẹ̀yin náà lẹ́tún ní kí wọ́n mú un. Ẹ̀yin tẹ́ ẹ ní kí wọ́n mólè, ẹ̀yin náà lẹ́tún ní kó lè ọ́ sá. Ẹ̀yin lẹ ní káwọn jagunjagun kí wọ́n wọnú igbó lọ, kí wọ́n lọ pa wọ́n Boko Haram. Ẹ̀yin náà lẹ́tún ní kí wọ́n má pa wọ́n, kí wọ́n jẹ́ kí wọ́n wá tọrọ àforíjì, kẹ́ ẹ lè tún wọn wẹ̀ padà sínú iṣẹ́ ológun. Ẹni ó má dáadáa ní tó fẹ́ bẹ̀yàn lórí látẹ̀yìn, àwa mú agbàdá owó ẹ̀, ẹ̀mí ìpààyàn tí ń bẹ nínú ẹ̀ ń kọ́. Ẹ wá ń ti ọmọ Yíbò, ti ọmọ Yorùbá síwájú lójú ogun. Ẹ̀yin náà lẹ́sọ̀ bíi táwọn Boko Haram ó ti dènà dè wọ́n. Ìran Yorùbá gbọ́dọ̀ ronú dáadáa. Ìran Yorùbá gbọ́dọ̀ ronú wọn jinlẹ̀. Àkọ́kọ́ ìrònú ni wípé ká má jẹ́ káwọn ọmọ wa lọ sílé ìwé, sílé ẹ̀kọ́ lókè ọ̀yà mọ́. Ẹlẹ́ẹ̀kejì, bó bá ti tó àkókò ìsìnrú ìsìnlú, èyí tí wọ́n fẹ́ sinlẹ̀ bàbá wọn gẹ́gẹ́ bí àgùnbánirọ̀, ká má gba àwọn ọmọ wa láàyè láti lọ sókè ọya.
Bọ́ bá ṣeé ṣe, advice ni o, àṣẹkọ́ ni mo ń pa o. Wọn ò ní fọmọ wa cascos lágbára Ọlọ́run. Ìjínigbé ó ti bẹ̀rẹ̀, ó ti dé góńgó ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ sọ wípé àpé kíkàǹbàrí ọmọ sùn rárá, tí ọba ti kìrán bàbá wa kò sí yọnu. Ṣùgbọ́n aláàbáyàwó asòpá ṣe nǹkan, asòpá sì ń gbìyànjú láti bá tolúwa rẹ̀ ṣe, á ti wá ṣèyí sí Olódùmarè. Ẹ dákun, ẹni tó bá bá wa rí bàbá wa Abíọ́dún Káyọ̀dé Ọ̀pálẹ̀yẹ láti rí mọ̀ pé Èkìtì, láti rí mọ̀ pé Èkìtì, ẹ dákun, ẹ bá wa fi tó àwọn aláṣẹ àtijọba létí. Ọlọ́run ní jẹ́ kí bàbá wọ́ sọnù, Ọlọ́run ní jẹ́ kó bí wọ́ sọnù o, Ọlọ́run ní jẹ́ àpàdánù ọmọ. Bákan náà, ẹ jẹ́ ká bójútó àyíká wa. Gbogbo àwa fìjìláńtẹ́, gbogbo àwa OPC, iṣẹ́ ìlú lè yí, ẹ jẹ́ á dáàbò bo ìlú àti ìgbèríko wa àti ìpínlẹ̀ wa. Ọlọ́run Elédùmarè ó ràn wá lọ́wọ́ o. Àkàndá ọ̀rọ̀ alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ohun tí mo mú wá fún yín lónìí nìyí tí mo ní kájọ fi ṣàgbéjì ara, pé kájọ ronú jinlẹ̀, kájọ gbé ìgbésẹ̀ tọ́tọ̀nà lé lórí. Pápápá ni ká gbé ìgbésẹ̀ ọ̀hún o, ká sì má fọ̀rọ̀ yìí ṣàwàdà. Bàbá wa, Ọlọ́run ó ṣe yín ní rírí lágbára Ọlọ́run. Mo kí ìyá. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Bákan náà ní YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live. Ẹwà Èdè Yorùbá TV, níbi tá a ti ń ka àwọn àyọkà, àwọn ìwé aládùn. Oríkì Yorùbá TV, níbi tá a ti máa bóríkì orílẹ̀ yín pàdé. Òwe Yorùbá TV, níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó dòwe. Ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. WhatsApp nìkan ni o, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, bẹ́ẹ̀ ni ò ní parun. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àájò wa ṣe o.